Ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ titun.
Morning prayer for the new week.
Gbogbo ọpẹ́ la fún Ọlọ́run wa lówùúrọ̀ yìí.
All thanks be to our God this morning.
Ọlọ́run nínú àánú rẹ̀ tó tún pa wá mọ́.
He that has kept us in His mercy.
Tó jẹ́ ká rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà.
He has made us to see today in peace and joy.
Àwọn kan dára jù wá lọ ṣùgbọ́n wọ́n ti kọjá lọ.
Many are perfect than we are, but they have passed on.
Àwọn kan lówó jù wá lọ ṣùgbọ́n wọ́n ti kọjá lọ.
Many are more wealthy than us, but they've passed on.
Ṣùgbọ́n nínú àánú rẹ̀, ó pa wá mọ́ láti jẹ́ alààyè ọkàn.
But in His mercy, He has kept us to be among the living.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ fi orin yin ọba àwọn ọba.
Before we go further, let's praise Him in praise.
Ọlọ́run tó jẹ́ ká jẹ́ alààyè ọkàn lówùúrọ̀ yìí.
He who has kept us this morning.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni ó tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni ó tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa, Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Olúwa dára, Olúwa dára, Olúwa dára, ó dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára, ó dára. Olúwa dára o, ó dára. Olúwa dára, ó dára. Olúwa dára o, ó dára. Olúwa dára,
Ó dára.
Ó dára sí wa o, ó dára. Olúwa dára, ó dára. Ó dára sẹ́bí wa o, ó dára. Olúwa dára, ó dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára, ó dára. Olúwa dára o, dára.
Ó
Olúwa dára,
Ó
dára.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Our thanks be acceptable.
Amen.
Lóòórọ̀ yìí, à ń gbàdúrà láti inú ìwé Òwe
This morning, we are praying from the book of Proverbs, chapter 3, starting from verse 23.
orí 3 láti ẹsẹ̀ 23 lọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Nígbà náà ni ìwọ ó máa rin ọ̀nà rẹ lé àìléwu.
Then thou shalt walk in thy way safely,
Ìwọ kì yóò sì fi ẹsẹ̀ kọ.
and thy foot shall not be stumbled.
Nígbà tí ìwọ dùbúlẹ̀,
When thou shalt lie down,
ìwọ kì yóò bẹ̀rù.
thou shalt not be afraid.
Nítòótọ́, ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn.
Surely thou shalt lie down, and thou shalt be sweet.
Má ṣe fòyà ẹ̀rù òjijì
Be not be afraid of suddenly,
tàbí ìdahoro àwọn ènìyàn búburú
neither of the desolate of the wicked when it comes.
nígbà tí ó dé. Nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ,
For the Lord shall be thy confidence, and he shall keep thy feet from being taken.
yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtìmú. Ó yá, ṣe àmín mẹ́ta.
Say
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ohun tí à ń gbàdúrà lé lórí náà ni mo pè ní àdúrà òpin ọdún apá kejì.
What we are praying on is what I have titled Prayer for the End of the Year Part 2.
Àdúrà òpin ọdún apá kejì.
Prayer for the End of the Year Part 2.
Tó o bá tí ì ní apá kìíní, lọ ṣe àwárí apá kìíní yẹn lórí YouTube
If you have not gotten the part 1, search for the part 1 at YouTube,
tàbí kó o ní ká fi ṣọwọ́ sí ọ.
or you ask us to send it to you.
Ọ̀rọ̀ Ọlọ́run fún wa rèé lónìí.
This is the word of God for us today.
Olúwa ní nígbà náà ni ìwọ ó rìn ọ̀nà rẹ lé àìléwu.
The Lord said, "Thou shalt walk in thy way safely,
Ìwọ kì yóò sì fi ẹsẹ̀ kọ.
and thou shalt not stumble."
Oríṣiríṣi ló lè máa ṣẹlẹ̀ lópin ọdún yìí.
So many will happen in the end of this year.
Oríṣiríṣi ló lè máa ṣẹlẹ̀ lópin ọdún yìí.
So many will happen in the end of this year.
Wàhálà lè máa ṣẹlẹ̀ lọ́tún àti lósì.
Trouble might come there and here.
O lè máa gbóríṣiríṣi ìròyìn búburú.
You might be hearing all sorts.
Ṣùgbọ́n fún ìwọ ọmọ Ọlọ́run tá a rán mi sí láàárọ̀ yìí,
But you as a child of God sent this morning, this is the word of the Lord for you.
ọ̀rọ̀ Olúwa sọ pé o lè máa gbọ́ lọ́tún lósì o, ṣùgbọ́n ìwọ ó máa rin ọ̀nà rẹ rí àìléwu.
You might be hearing it, but thy way shall be, you shall walk in safely.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ.
I prophesied into your life.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, bí o ti ń jáde lọ́sẹ̀ yìí àti lóṣù yìí, àti lópin ọdún yìí, ó máa rin ọ̀nà rẹ láìléwu.
As you journey this week, as you go out this week, this month, and at the end of this year, you shall walk in thy way safely.
Ó ní ìwọ kì yóò fi ẹsẹ̀ kọ.
He said, "Thy feet shall not stumble."
Bí a bá ń sọ nípa fífi ẹsẹ̀ kọ, à ń sọ nípa bíbọ́ sí ọwọ́ ogun àrìnàkò lójú ọ̀nà rẹ.
When we say your feet is being stumbled, we are saying you encountering trouble on your journey.
À ń sọ nípa ogun tí èèyàn ń bá pàdé ní ìrìn àjò.
We are saying you encountering trouble in your journey.
Kéèyàn jáde kó má wọlé mọ́.
You should go out and not to come back.
Ó fẹsẹ̀ kọ nìyẹn.
It is for you to be stumbled.
Kéèyàn bọ́ sọ́wọ́ àwọn ajínigbé
For you to fall in the hand of the kidnappers,
tàbí kéèyàn bọ́ sọ́wọ́ àwọn adigunjalè.
or for you to fall in the hand of the armed robber, that is you have stumbled.
Ó fẹsẹ̀ kọ nìyẹn. Èmi sọ tẹ́lẹ̀ sí ayé rẹ lọ́sẹ̀ tuntun yìí.
I prophesied into your life this month.
Bí o ti ń jáde lọ lọ́sẹ̀ yìí, o ò ní fi ẹsẹ̀ kọ.
As you go this week, you will not stumble.
Amen.
Àmín mẹ́ta ni kó o ṣe, o ò ní fi ẹsẹ̀ kọ.
You will not stumble.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀síwájú.
The word of the Lord good for that.
Ó ní nígbà tí ìwọ bá dùbúlẹ̀,
He said, "When thou lie down,
ìwọ kì yóò bẹ̀rù.
thou shalt not be afraid.
Nítòótọ́, ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn.
Surely thou shalt lie down, and thou shalt sleep be sweet."
Bó tilẹ̀ jẹ́ pé
No matter how it might be.
oríṣiríṣi ogun làwọn èèyàn ń dojúkọ lójú oorun wọn.
Some people are facing signs of troubles in their dream.
Ṣùgbọ́n ìwọ tí a rán mi sí yìí, títí ọdún yìí máa fi parí, ogun ojú oorun, ọfà ojú oorun, lórúkọ Jésù, bó ti rí àmín mẹ́ta ṣe, o ò ní nípìn nínú rẹ̀.
But you said to me this morning, till the end of this year, the war in the dream, arrow in the dream, in the name of Jesus, if you can say three amen, you will not face it.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ó ní má ṣe fòyà ẹ̀rù òjijì
He said, "Thou shalt not be afraid of suddenly,
tàbí ìdahoro àwọn ènìyàn búburú
neither the desolate of the wicked when it comes."
nígbà tí ó dé. Oríṣiríṣi là ń gbọ́.
We have been hearing all sorts.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lópin ọdún yìí.
So many things have been happening as this year comes to an end.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa rán mi sí ọ pé o ò gbọ́dọ̀ bẹ̀rù.
But the word of the Lord is saying to you this morning not to be afraid.
Ó sọ ní ẹsẹ̀ 26 a ó ti dánu dúró yẹn.
He said in 26,
Ó ní nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ.
"For the Lord shall be thy confidence, thou shalt keep thy feet from being taken."
Yóò pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtìmú. Èmi ń sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I prophesied into your life,
Àwọn tó ń ṣọ́ ọ lópin ọdún yìí láti mú ọ.
those who have been looking the way to catch you this year, if you can say this amen, you will not fall in their trap.
Bó bá rí àmì láì ṣe, ò ní bọ́ sọ́wọ́ wọn. Gbogbo àwọn tó ń dẹ àwọn sílẹ̀ fún ọ
Those who are setting trap for you, just to catch you in your work,
láti mú ọ níbi iṣẹ́ rẹ. Àwọn tó ń dẹ àwọn sílẹ̀ fún ọ, tó ń wá àṣìṣe rẹ, kí wọ́n lè gba ìjẹ́ lẹ́nu rẹ.
those setting trap for you, looking for your mistake, for them to catch you.
Àwọn tí wọ́n dẹ sílẹ̀, bó bá rí àmì mẹ́ta ṣe, àwọn fúnra wọn náà máa kó sínú rẹ̀.
That trap they set down. If you can say three amen, they shall fall into
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ó ní nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ.
For the Lord shall be their confidence.
Ará nínú Olúwa, fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé lópin ọdún yìí.
My brethren in the Lord, let the Lord be your confidence as this year is coming to an end.
Gbẹ́kẹ̀lé Ọlọ́run pé Ọlọ́run tó mú ọ bẹ̀rẹ̀ ọdún yìí láyọ̀, òun náà ló máa mú ọ rí òpin rẹ̀ láyọ̀.
Trust in God. He that started this year with you in joy shall cause you to see the end of this year.
Bó ti wù kí ìjì ó jà tó, bó ti wù kí gbọ́mọgbọ́mọ pọ̀ tó, lórúkọ Jésù, ò ní bọ́ sọ́wọ́ wọn.
No matter how the storm might be, no matter how the kidnapper might be, in the name of Jesus, you will not fall into their hands.
Amen.
Jẹ́ á lọ gbàdúrà.
Let's pray.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ò jẹ́ kí ojú ó pa ojú mi dé kílẹ̀ ò tó mọ́.
Father, I thank you. You have never allowed me to weep as this year.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ẹ jẹ́ kí ikú ó pa ojú mi dé kílẹ̀ ò tó mọ́. Ọlọ́run, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Olúwa, ò ṣé o, ò jẹ́ kí ikú ó pa ojú mi dé kílẹ̀ ò tó mọ́. Ọlọ́run, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, ò ṣé o. Olúwa, ò ṣé o. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Olúwa, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Olórin yẹn wípé alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé.
That song
Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you because you are backing me up.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ẹ̀ ń tì mí lẹ́yìn. Nígbà tí ọ̀tá gbé ogun dé, ẹ ò fi mí lé ogun náà lọ́wọ́.
When the enemy raised, you never fall into the hands of the enemy.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù,
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nígbà tí ọ̀tá gbé ogun dé, ẹ ò fi mí lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́, ẹ ò fi mí lé ogun náà lọ́wọ́. Ẹ̀yin lẹ ń ṣe àtìlẹ́yìn mi, ẹ kó mi yọ nígbà tí ọ̀tá gbé ogun dé. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba èmi. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn. Olúwa, gbọpẹ́. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
A ó dúpẹ́ méjì sí i.
Oh, thank God again.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ tó mú mi bẹ̀rẹ̀ ọdún yìí, ó mú mi parí ẹ̀ láyọ̀.
because you have made me to start this year. You have made me to end it in joy.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Orúkọ Jésù.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí ìwọ tó mú mi bẹ̀rẹ̀ ọdún yìí láyọ̀, ó mú mi parí rẹ̀ láyọ̀. Olúwa, o ṣeun o, o ṣé o, torí mi ò ní parí ẹ̀ sínú ẹkún. O ṣé o, torí mi ò ní parí ẹ̀ sínú ìbànújẹ́. O ṣé o, torí ó mú mi parí ọdún yìí láyọ̀. Ọlọ́run, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn. Gbọpẹ́, gba ìyìn, gbọpẹ́, gba ìyìn, gbọpẹ́. O ṣé, o ṣé bàbá, o ṣé bàbá mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ jẹ́ á gbàdúrà ọpẹ́ kan sí.
Let's thank God this week.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you because you are hearing my prayer.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ẹ̀ ń gbọ́ àdúrà mi. Ẹ dá àdúrà mi padà sí mi láyà.
You never reject my prayer.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you because you hearken to my prayer.
Torí pé ẹ̀ ń gbọ́ àdúrà mi. O ṣé o.
Lord, I thank you.
O ṣé o.
Lord, I thank you.
Torí pé ẹ̀ ń gbọ́ àdúrà mi. Ẹ ò dá àdúrà mi sí mi láyà. Ọlọ́run, gba ọpẹ́ mi. Ọlọ́run, gba ìyìn mi. Ọlọ́run, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ìyìn mi. Gba ọpẹ́ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè da ìrìn àjò mi rú lọ́sẹ̀ tuntun
Lord, every sin that will scatter my journey this new week.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Lord, cleanse it by your blood.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ó yá, sọ di àdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè da ìrìn àjò mi rú nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, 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 fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo sọ lórúkọ Olúwa.
I say in the name of the Lord, every sin
Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó lè da ìrìn àjò rẹ rú lọ́sẹ̀ yìí, bí o ti rí àmín méje ṣe, ẹ̀jẹ̀ Jésù parẹ́ bẹ́ẹ̀.
that will scatter your journey this week. If you can say seven amen. Lord of
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Let's go further.
Ó ní nígbà náà ni ìwọ ó máa rin ọ̀nà rẹ lé àìléwu.
Then thou shalt walk in thy way without no fear, and thou shalt not stumble.
Ìwọ kì yóò sì fi ẹsẹ̀ kọ. Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, bí mo ti ń lọ ní ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lópin ọdún yìí, jẹ́ kí n máa rin ìrìn àjò mi láì léwu.
Lord, as I journey this week, this week, this month, and at the end of this year, let me walk in my way safely.
Má jẹ́ n fi ẹsẹ̀ kọ.
Do not let me stumble.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Olúwa, bí mo ti ń rin ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lópin ọdún yìí, Ọlọ́run, jẹ́ n rin ìrìn mi láì léwu. Jẹ́ n rin ọ̀nà mi láì léwu. Jẹ́ n rin ọ̀nà mi láì léwu. Má jẹ́ n fi ẹsẹ̀ kọ. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Pè Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, this week, this month, and at the end of this year, war of trouble, Lord, don't let me encounter it.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lópin ọdún yìí, ogun àrìnàkò, Ọlọ́run, má jẹ́ n pàdé rẹ̀. Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù.
Bàbá mi o. Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, ogun àrìnàkò, ó má jẹ́ n pàdé rẹ̀. Ọlọ́run, má jẹ́ n pàdé rẹ̀. Ogun àrìnàkò. Ah, ogun téèyàn rìn pàdé lọ́nà. Ọlọ́run, má jẹ́ n rìn pàdé rẹ̀.
Olúwa, má jẹ́ n pàdé
Má jẹ́ n rìn pàdé rẹ̀. Má jẹ́ n rìn pàdé rẹ̀. Jẹ́ n rìn ọ̀nà mi láì léwu. Má jẹ́ n fi ẹsẹ̀ kọ. Má jẹ́ n rìn pàdé ogun. Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí, Olúwa, má jẹ́ n rìn pàdé ogun. Má jẹ́ n rìn pàdé ogun. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo fẹ́ kó gbàdúrà eléyìí.
I want you to pray this.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Mo sọ tẹ́lẹ̀ sí ẹsẹ̀ mi.
I prophesied it to my leg.
Ìwọ ẹsẹ̀ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You, my leg, hear the word of the Lord.
Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí, ò ní rìn wọnú ogun lọ.
My journey left for this year. You will not go into war.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi
My Father.
Ìwọ ẹsẹ̀ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You, my leg, hear the word of the Lord.
Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí, ò ní rìn wọnú ìṣòro lọ. Ò ní rìn wọnú ìṣòro lọ. Ò ní rìn wọnú ìṣòro lọ. Ẹsẹ̀ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ò ní rìn wọnú ìṣòro lọ. Ò ní rìn wọnú ogun lọ. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
You repeat that Prayer again.
Orúkọ Jésù ẹyọ kan ni.
Call Jesus once.
Wà ní ìwọ ẹsẹ̀ mi o.
Say, you my leg.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún 2017.
My journey left for the year 2017.
O ò ní rìn wọnú ogun lọ.
You will not fall into trouble.
O ò ní rìn wọnú ìṣòro lọ.
You will not fall into trouble.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o,
Ìwọ ẹsẹ̀ mi,
You my leg.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Èyí tó kù kí ọdún yóò parí. Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí, o ò ní rìn wọnú ogun lọ. O ò ní rìn wọnú ìṣòro lọ. O ò ní rìn wọnú ogun lọ. O ò ní rìn wọnú ìṣòro lọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Words came out, authority follows.
Tó bá ti rí àmì mẹ́ta ìṣe, ìrìn àjò rẹ tó ṣẹ́kù sínú ọdún yìí, ẹsẹ̀ rẹ ò ní rìn wọnú ogun lọ.
If you can say three amen, your journey left in this year, your leg will not fall into trouble.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀síwájú.
The word of the Lord go further.
Ó ní nígbà tí ìwọ ó dùbúlẹ̀, ìwọ kì yóò bẹ̀rù.
He said, when thou sleep, thou shalt not be afraid.
Nítòótọ́, ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn.
Surely thou shalt lie down, and thou shalt sleep sweet.
Ó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o, ogun kógun tí ọ̀tá tọ́jú de ojú oorun mi láti fi jà mí.
Say, my Father, every battle the enemy has kept in my dream life, such war, catch fire.
Irú ogun bẹ́ẹ̀, ẹ lànà sọnù. Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Ogun kógun tí ọ̀tá tọ́jú pamọ́ de ojú àlá mi láti fi jà mí lópin ọdún yìí, irú ogun bẹ́ẹ̀, lànà sọnù, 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 lànà sọnù.
Lànà sọnù.
Àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
A ó tún àdúrà yẹn gbà.
We'll repeat that prayer.
Ogun tí èèyàn ń jà láyé, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló jẹ́ pé ogun ojú àlá ni.
The battle you fight on the life, many came through the dream life.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o, ogun kógun tí ọ̀tá tọ́jú di ojú àlá mi
Say, my Father, every battle the enemy has kept down in my dream life to torment me at the end of this year, Catch fire.
láti fi jà mí lópin ọdún yìí, ó yá, lànà sọnù. Ariwo àdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Gbogbo
Ogun kógun tí ọ̀tá tọ́jú di ojú àlá mi láti fi jà mí lópin ọdún yìí, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ lànà sọnù, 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 ẹ lànà sọnù,
ẹ lànà sọnù, ẹ lànà sọnù, ẹ lànà sọnù, ẹ lànà sọnù, ẹ lànà sọnù, ẹ lànà sọnù, ẹ lànà sọnù.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo wí bí ikọ̀ àti ìríjú Olódùmarè.
I say it as an oracle of God.
Mo ti ń rí àmì mẹ́ta ṣe.
If you can say three amen, that battle, that war the enemy has kept in your dream life to torment you at the end of this year, Such war catch fire.
Ogun tí ọ̀tá tọ́jú di ojú àlá rẹ láti fi jà ọ́ lógun lópin ọdún yìí, ogun náà kó laná sọnù. Àmín.
Àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀síwájú.
The word of the Lord goes further.
Ó ní má ṣe fòyà ẹ̀rù òjijì
He said, "Be not be afraid suddenly,
tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tí ó bá dé.
never the desolate of the wicked when it comes."
Má ṣe fòyà ẹ̀rù òjijì tàbí ogun òjijì tàbí wàhálà òjijì nígbà tó bá dé, torí kò ní súnmọ́dọ̀ rẹ.
Do not fear suddenly, of do not war of suddenly, trouble suddenly when it comes, because it will not come near you.
Wàá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus.
Wàá ní bàbá mi o, ogun tó máa ń wọnú ayé èèyàn lójijì, ogun tó máa ń dé lójijì, Ọlọ́run má jẹ́ ó jà mí lópin ọdún yìí.
Say, my Father, battle that comes to one suddenly, battle that comes suddenly. Lord, don't let it come to me at the end of this year.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Olúwa,
Olúwa, ogun tó máa ń wọnú ayé ènìyàn lójijì, ogun tó máa ń dé lójijì, Ọlọ́run má jẹ́ ó jà mí lópin ọdún yìí. Olúwa má jẹ́ ó jà mí, má jẹ́ ó jà mí lópin ọdún yìí, má jẹ́ ó jà mí, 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 má jẹ́ ó jà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ọ̀rọ̀ Olúwa tẹ̀síwájú.
The word of the Lord move further.
Ó ní nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ,
Say, for the Lord shall be thy confidence,
yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtìmú.
and they shall keep their feet from being taken.
Kúrò nínú àtimú.
From being taken.
Ìyẹn ni pé àwọn kan a ó mú wọn
That is also some people will be caught at the end of this year.
lópin ọdún yìí. Ó ní ṣùgbọ́n ìwọ, Ọlọ́run yóò pa ẹsẹ̀ rẹ mọ́
But for you, the Lord shall keep their feet
Amen.
kúrò nínú àtimú.
from being taken.
Amen.
Wàá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wàá ní gbogbo àwọn tí ọ̀tá dẹ̀ sílẹ̀ fún mi
Say every time the enemy kept down for me, for me to fall into it.
pé kí n lè kó sínú rẹ̀. Gbogbo páńpẹ́ tí ọ̀tá dẹ̀ sílẹ̀ fún mi pé kí n lè kó sínú rẹ̀.
Every trap the enemy has kept for me, for me to fall into it.
Ẹni tó dẹ̀ sílẹ̀, Olúwa jọ̀ọ́ wọnú rẹ̀ lọ.
He that kept the trap, Lord, let it fall into it.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o. Olúwa,
Gbogbo páńpẹ́ àti ẹ̀wọ̀n tí ọ̀tá dẹ sílẹ̀ fún mi pé kí n lè kó sínú rẹ̀.
Every trap
Ẹni dẹ páńpẹ́ náà, ẹni dẹ ẹ̀wọ̀n náà, Olúwa jọ̀ọ́ kó sínú rẹ̀. Olúwa jọ̀ọ́ kó sínú rẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I say in the name of God, Father, the Son, and the Holy Spirit.
Ẹni tó dẹ páńpẹ́ sílẹ̀ fún ọ,
Anyone that's kept trap for you,
tó lóun fẹ́ kó o kó sínú rẹ̀,
that wants you to fall into it, in the name of the Lord, such trap that he has kept, if you can say three amen, he will fall into
lórúkọ Olúwa, páńpẹ́ tó dẹ sílẹ̀ náà, bó o ti rí àmì mẹ́ta ṣe, òun fúnra rẹ̀ ló máa kó sínú rẹ̀.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
it.
Wàá sáré já gbàdúrà mélòó kan sí.
Let's pray this prayer.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o, gbogbo àwọn ọmọ tí mo kó wọnú ọdún yìí,
Say, my Father, every of my children that journey with me in this year,
Ọlọ́run jàre jẹ́ kó wọn wọnú ọdún tuntun.
Lord, let me take them along in the new year.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Father.
Ọlọ́run, gbogbo àwọn
Olúwa, gbogbo àwọn ọmọ tí mo kó wọnú ọdún yìí, jẹ́ kó wọn wọnú ọdún tuntun. Ọlọ́run jàre jẹ́ kó wọn wọnú ọdún tuntun. Jẹ́ kó wọn wọnú ọdún tuntun. Gbogbo àwọn ọmọ tí mo kó wọnú ọdún yìí, jẹ́ kó wọn wọnú ọdún tuntun. Jẹ́ kó wọn wọnú ọdún tuntun. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo fẹ́ kó sáré kọrin.
I want us to sing this song.
Fàyè mi dára, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o. Fàyè mi dára ńlá, fàyè mi dára, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o. Fàyè mi dára ńlá, fàyè mi dára, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o. Fàyè mi dára ńlá, fàyè mi dára. Fàfàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o. Fàyè mi dára ńlá. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, for the rest of this year, Lord, showcase my life for goodness.
Èyí tó kù kọ́dún yìí ó parí. Ọlọ́run fàyè tèmi náà dára rere. Jẹ́ kí gbogbo ojú ó rí ìyanu tèmi náà.
Let all eyes see my own greatness.
Jẹ́ kí gbogbo etí ó gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí mi.
Let all ear hear my testimony.
Olúwa fàyè mi dára rere.
Lord, showcase my life for greatness.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Father.
Olúwa lópin ọdún yìí, ẹ fàyè mi dára rere. Ẹ fàyè mi dára rere. Jẹ́ kí gbogbo ojú ó rí ìyanu tèmi náà. Jẹ́ kí gbogbo etí ó gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí tèmi náà. Ẹ fàyè mi dára rere. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We will repeat that prayer once again.
Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, for the rest of this year to come to an end, use my life to showcase your greatness.
Èyí tó kù kọ́dún yìí ó parí. Ẹ fàyè tèmi náà dára rere. Ẹ jẹ́ kí gbogbo ojú ó rí ìyanu tèmi náà.
Let all eyes see my miracle.
Ẹ jẹ́ kí gbogbo etí ó gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí mi.
Let all ear hears my testimony.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Olúwa, èyí tó kù ọdún yìí ó parí. Ẹ fàyè tèmi náà dára rere. Ẹ fàyè mi dára rere. Ẹ fàyè mi dára rere. Kí gbogbo ojú ó rí ìyanu mi. Kí gbogbo etí ó gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Jẹ́ á gbàdúrà.
Let's pray and say amen as I pray for you.
Kó máa ṣe àmì tó dára bí mo ti ń gbàdúrà fún ọ. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run àwọn ọmọ ogun, a gbé ọ ga láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ tá a ní láti tún wá síwájú rẹ nínú àdúrà yìí.
Lord, we exalt you this morning for the grace we have received to come to your presence this morning.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Amen.
Olúwa, gba ìyìn wa.
Lord, accept our praise.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ.
I prophesy into your life
Bí o ti ń rin ọ̀nà rẹ lọ lọ́sẹ̀ yìí, bí o ti ń rin ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí àti lópin ọdún yìí, ó rin ọ̀nà rẹ láì léwu.
as you journey this week, as you journey this week, and the end of this year, you shall journey safely.
Amen.
Lórúkọ Olúwa, o ò ní fi ẹsẹ̀ kọ.
So you shall not be stumbled.
O ò ní rìn wọnú ìṣòro lọ.
You shall not fall into trouble.
Amen.
Ogun ojú àlá, ogun ojú oorun lópin ọdún yìí, ayé ò ní fi jà ọ́.
Battles of the dream life at the end of this year, it will not come to you.
Èmi wá ń gbàdúrà o.
I am praying all your children that you journey with together this year, you shall journey with their new year.
Gbogbo àwọn ọmọ tó kó wọnú ọdún yìí, gbogbo wọn pátá ló máa kó wọnú ọdún tuntun. Ìjàmbá òpin ọdún, wàhálà òpin ọdún, ikú òjijì òpin ọdún, lórúkọ Olúwa, o ò ní nípìn nínú rẹ̀.
Storm of the end of the year, trouble of the end of the year, sudden death of the end of the year. In the name of the Lord, you will not share in it.
Kọ́dún yìí tó parí, Ọlọ́run yóò fàyè rẹ̀ dára rere.
For this year to come to an end, the Lord shall showcase your life with His greatness.
Ohun gbogbo tó bá Ọlọ́run sọ lónìí, kó lọ lé àṣẹ.
Everything you have said with God this morning, let it go into the room of authority.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer, call on this number 080 238 126 8 5.
Tó bá pe nọ́mbà yẹn tó dàbẹ́ ní pé busy àbí wọn ò gbé,
If you should call the number, it seems to be busy.
ẹ fi SMS sílẹ̀ tàbí WhatsApp message.
Send your forth your SMS on West or messages on WhatsApp.
Tí a bá ti rí i, à á pè yín padà.
Once I see, we will call you back.
Bákan náà, tí ẹ bá fẹ́ máa gbádùn àwọn àdúrà wọn ojoojúmọ́
So you want to enjoy our daily prayer on Facebook,
lórí Facebook, ẹ lọ fi orúkọ ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
Send forth your name on Yoruba Prayer Team, and you'll be accepted in that team on our Facebook page.
A ó gbà yín wọlé sínú ẹgbẹ́ Yorùbá Prayer Team lórí Facebook. Ẹ ó sì máa gbádùn àwọn àdúrà ojoojúmọ́.
And you enjoy our daily prayer.
Bákan náà, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà wa mìíràn, ẹ lè rí wọn lórí YouTube.
For series of our prayers, you can search them on YouTube.
Ẹ lọ ṣe àwárí Pásítọ̀ Túndé Bámigbóyè.
Search Pastor Tunde Bamigboye.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà ló wà ń bẹ̀ tó lè gbà fúnra rẹ tó sì ní bọ́ sọ́wọ́ wòlíì èké kankan.
We have series of our prayer there that you can pray with. And you will not fall into the hand of the false prophet.
Bákan náà, ìpàdé wa orí òkè tí à ń fọn rere rẹ̀.
Again to it, our journey to the mountain
Ìpàdé orí òkè olóṣù mẹ́ta mẹ́ta tí a máa ń ṣe
is our quarterly mountain program for 3 days.
fún ọjọ́ 3. Ó máa wáyé ní Thursday yìí, Thursday, Friday àti Saturday.
It's coming forth this Thursday, Thursday, Friday, and Saturday.
Gbogbo ẹ̀yin tí ẹ báyìí tí ì fi prayer request ṣọwọ́,
If you've not sent forth your prayer request,
ẹ̀yin tẹ́ ò lórí ọ̀fẹ́ láti bá wa lọ, ẹ fi prayer request ṣọwọ́ sí
that you don't have the grace to journey with us, send forth your prayer request.
pastortunde@gmail.com.
PastorTunde@gmail.com.
Bí a ti máa ń ṣe, a máa print ẹ̀, a ó sì kó lọ sí orí òkè yẹn.
We will print it out and we'll take it to the mountain.
Ọlọ́run tó ń gbọ́ tẹ́lẹ̀ á tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
God who has been hearing us before is going to hear to us.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín. Àmín lórúkọ Jésù.